Kòkó bí wọ́n bá gbin ọkà o, o kò ní kan àgbàdo. Òjijì àná ń dúró dè wá, òjijì àná. Ohun tá a bá ṣe ṣálá ó gbẹ̀san. Iṣẹ́ ọwọ́ wa ṣálá ó gbà ó. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná dúró dè wá.
Ìyá kan ló jẹ mí o. Ọ̀rẹ́ mi kan ló fẹ́ máa lọ ṣó ara ẹ̀. Mo dẹ̀ fẹ́ fi yé pé ọmọ jọmọ lọ.
Kò take me ní anything kí n kó ẹ̀yin méjèèjì sọ́dọ̀ ẹ má bá mi gbé. But nǹkan tí mo rò ní wípé ọkọ mi ó lé lẹ́dàá díẹ̀.
My friend, you know say shame no gree me waka for her street again. Wetin do you?
Mo lè láìkí ṣe tẹ̀ ṣe. Nice one. Nice one.
Màmá bẹ́ẹ̀.
Èmi ni.
Màmá bẹ́ẹ̀. Màmá tí kì í jẹ́ kí ìyá jẹ. Màmá bẹ́ẹ̀. Olówó ṣeun gbogbo.
Ìyá ni ó jọ ọmọ tálíkà.
Mama, ẹ fọ̀rọ̀ ńlẹ̀. Ta ló ń jẹun tá ń jùrù? Ẹ̀yin lẹ ní ká dì pẹ̀lú ọkọ ẹ̀ bí ò jẹ́ bẹ́ẹ̀. Nígbà yẹn gan-an ló yẹ ká dì pẹ̀lú.
Ṣé mo pé bí mo yẹ ṣe yẹn ti ṣe tẹ́ bá lọ bẹ̀rẹ̀ lórí lédè o, kò ní dáa. Ṣé bá ṣe bẹ̀rẹ̀ lórí ọkọ ẹ̀yìn, òun ló ti dáa jù.
Olórí màmá jọ bí 500 times o. Gbogbo pàrọ̀ yẹn ó yé mi mọ bó ṣe lọ bó sọ̀pẹ̀ mo ṣe kí ni ló yé mi ní dààmú. Ẹja sí màmá òjò.
Kò sí wàhálà. Kò sí wàhálà. Ah! Dídì ń dàn. Dandan dì.
Màmá Màmá
Gbogbo dédé náà. Ṣékí ṣékí màmá.
Màmá tíwájú màmá.
Wọ́n á fẹ́ jẹ́wọ́ gbogbo yín sí. Ṣẹ́rí tẹ̀lé. Gbogbo ọba lè. Ọmọ owó náà. Nítorí pé ní ìyá fún mi. Wọnú ọlá, àyà sílẹ̀. Ẹ jọ̀ọ́. Bàbá ẹ mo fẹ́ kẹ́ ẹ sí àwọn eléyìí. Ẹ tí ì rí kẹ̀kẹ́. Ẹ tí ì rí nǹkan kan.
Wait, wait, abeg, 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 abeg. Máa bí ìjọ ẹgbẹ́ ló túbọ̀.
Abeg, abeg, abeg.
Ọ̀gbẹ́ni gbé báàgì ẹlẹ́ fún àjọ.
Wait, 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 wait. What do you want? What do you want?
Ọ̀gbẹ́ni ní ẹ. Gbé báàgì ẹ̀jọ̀ wá níbọ̀.
Okay, sorry, sorry.
Ẹ
Abeg, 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 abeg. Ah, It's okay.
Kí ló ń ṣe ẹ́ sí? Bẹ́ẹ̀ni jẹ́
Take am go for real. For real.
Jẹ́ ká lọ.
Ilé bẹ́ẹ̀ jẹ́ gbá ni o.
Yà lọ tí ẹ jọ.
Me for Lagos. Ah, for real. Aṣọ́pọ̀. They beat me, collect my bag. Kí ni mo ṣe? Ah. For real?
Where I stay.
This place? Only you?
Me and my sister.
You and your sister?
Yes.
For real? Má worry. Sorry, èmi tẹ́lẹ̀ mo gbé Èkó dàgbà bọ̀ abúlé mo ti wá ń sìn. Àárọ̀ la máa padà sí village wa. Má worry, mo ti sọ fẹ́. No worry, for real. No tell you.
Baby fine reach like this. Ah! If na my village, I go just dash am money, money. Na wow. Ah, wetin make I do, abi? Ah, if I eat am, ah, na village I dey o. Village. They fit just catch me, burn me or sacrifice me. No, no, I no go do am. Wetin dey there sef? If I do am, wetin go happen? I go do am. I go do am for real. Do what?
Somebody help me! Somebody help me! Somebody help me!
For what you have done to me, God will punish you.
Ah! You the cigarette.
Ẹni ojú bá pọ́n oko mi àrọ́jú. Ẹni ìyà bá ń jẹ oko mi àrọ́jú. Ojú tó ń pọ́n ìpín ò kì í ṣàkókò o. Ìyà tó ń jẹ ọmọ ò kì í ṣàjẹpá. Ẹni ojú bá pọ́n ó ṣá máa rọ́jú.
Kó máa rọ́jú o, ṣá máa rọ́jú o.
Lọ́lá! Lọ́lá!
Ta ni tún ni? Oh. Ta ni? Oh. Hello. Hello, ọ̀rẹ́. Ṣé ìyá ẹ̀? Mo ń travel. Ó lọ sí Èkó. Ṣé àmọ̀ràn àwọn obìnrin pẹ̀lú domestic affairs wọn yẹn?
Hello.
Ẹ tí o béèrè lọ́nà tí mo lè lò. Pàdé báwo? Pàdé báwo?
Ẹ wò ó ga.
Lọ́wọ́ yìí. Ọ̀rẹ́ mi ló ṣe ń béèrè fún mi fún oṣù wọn. Ọ̀rẹ́, ẹ já sọ̀rọ̀ níta. Wọ́n bẹ́tà kó já pàdé club náà. Di àtẹ́ǹtì ìyàwó mi jọ, ó ṣe pàtàkì. Ok, later. See. Pẹ̀lẹ́ báwo?
Ẹ kúlé. Ah, ó lágbára. In fact, ọmọ tí Janet fún mi, Tádé ló ń jẹ́.
Yeah. Àyẹ̀wò sí oṣù kejì lójú.
Bí mi gan tiẹ̀ ṣe ń wo bá ṣe ń bo gbogbo ṣe sí ẹ̀wọ̀ sí ẹ̀wọ̀ ọmọlúwàbí. Àwọn méjì ni ó náà tún lẹ́gbọ̀n lọ́dọ̀ Janet. Tó fún àwọn parents lọ́mọ àwọn méjèèjì kan fi di ọmọ tó lọ ṣe.
It's okay. Now, my dear, kí lorúkọ ẹ? Tádé. Mo sọ pé o kì í fẹ́ wá àbí bí kò máa jalè. O sure?
Janet máa ń mú ìgbé ọjọ́. Ojú wọn Tádé, nǹkan tó ń bí ẹ́ òótọ́ nítorí èmi gan mo careless. Bí tí n bá fi nǹkan sí máa fẹ́ bá níbẹ̀. Torí ẹ̀, ní láì kí n fi nǹkan síbi kan kí n má bàa ń bẹ̀ ọ́. Tí ò bá ti sí yẹn, àwọn òkè wọn ló máa enjoy life.
Anyway, tó bá wùwà dáadáa, mo assure ẹ pé o ò ní feeling pé o sì ń lé mummy àti daddy. Wàá feel at home. But tó bá ti misbehave, I'll send you packing. Ṣé o ti yẹ? Did you hear me? Feel at home. My dear.
Yeah.
Mo wọnú yàrá kó lọ fi ọ̀rẹ́ fi hàn. Kó o dẹ̀ fa àwọn iṣẹ́ tó máa ṣe fi hàn náà.
Ká wá tó join àríyá yìí, ọ̀rẹ́ lè lágbára.
Tó bá ń bọ̀, kó mú glass cup tiẹ̀ dání kó wá join mi.
Níṣó kí n mú ẹ wọ yàrá ẹ lọ.
Ah, bọ̀dá Àdìgún. Ẹ kọjọ́ mẹ́ta.
Ọjọ́ ọpẹ́ ni.
Ẹ ra.
Báwo ni?
Gbogbo Èkó ńkọ́?
Èkó wà.
Àwọn ọlọ́lá àti Tadé ńkọ́?
Orí wọn gan ni mo ṣe wá o. Mi ò rí wọn o.
Ẹ rí wọn.
Mi ò rí wọn o.
Láì sọ ọmọ ẹranko.
Mo rò pé bóyá bí náà wà ní.
Ṣọ̀dọ̀ yín kọ́ náà gbélé Èkó ni.
Ọ̀dọ̀ mi náà ń gbé, ṣùgbọ́n bíi 2 weeks èmi lọ Kútọ́nù. Nígbà tí ilẹ̀ máa dé, wọ́n ní obìnrin kan o, ó kó wọn wálé o, mi ò mọ obìnrin yẹn. Mi wá rò pé bóyá pàtó obìnrin yẹn máa kó wọn wá yẹn, ó ní láti jẹ́ pé bóyá ọ̀dọ̀ màmá ló kó wọn wá. Kò ṣe ní wá wò wọ́n bí.
Tí wọn ò dẹ̀ sí ní. Ẹ wò ó, ẹ jẹ́ ìrora ìlọkùn màmá wá. Ah, láì sọ ọmọ ẹran.
Èmi ò lági irú yáwá yìí rárá rárá. Àwọn ọmọ wèrè gan, téèyàn bá jẹ́ wèrè, àfọmọ síbì kan, adẹ́dẹ́dẹ́ wa tì í bẹ̀, kò ní bá kó yẹ kó padà síbẹ̀. Ẹ jọ, èmi ò lági irú yáwá báyìí. Táwọn ọmọ gangan bá ya onírí òṣèré wèrè lẹ́sẹ̀, àfọmọ síbì kan, ẹ̀dẹ̀ kú ọmọ ẹ̀dẹ̀ padà síbẹ̀. Òun làwọn nípa wáyé káàkiri sí.
Adigun dà báyìí. Mo ló wà. Ó dà. Adigun dà. Adigun. Adigun. Ṣàánú mi, Adigun. Adigun. Adigun, àwọn ọmọ tí mo kọ́ fún ẹ méjèèjì. Àwọn méjèèjì tó kọ́ lọ́sẹ̀ kọ́dà.
Mi ò rí wọn náà ni.
Ó rí ta ni? Adigun bá mi àwọn ọmọ méjì lẹ. Bàbá mi kọ́ lọ sẹ́kọ̀ọ́. Àmì àwọn ọmọ méjì lẹ. Bàbá mi kọ́ lọ. Ṣàánú mi.
Ẹ filẹ̀. Ẹ ṣe sùúrù. Ẹ fi wọ́n lẹ̀.
Ṣé mi jẹ́ bí àlìjọ̀nú ni? Tó bá bí àlìjọ̀nú ni, bí àlìjọ̀nú bá jẹ ọmọ, èmi ò lè jẹ ọmọ. Àkílódé?
Bọ́lá ń lọ, ọyá káwọn ọmọ wá fún mi o. Àwọn ọmọ ọlọ́mọ, ọmọ méjì tó bá mi kọ́ lọ sẹ́kọ̀ọ́. Lọ, Adigun.
Ẹ jọ torí Ọlọ́run.
Adigun, tó bá gbọ́ àwọn ọmọ méjèèjì wá fún mi, má wá sábúlé, mo sọ fún ẹ o.
Mi ò wá bá. Mi ò ní wá bá, àkílódé? Ẹ jọ.
Má jẹ́ rí ẹ̀rọ abúlé yìí mọ́ o. Lọ́wọ́ àwọn ọmọ mi méjèèjì wá fún mi. Má kẹsẹ̀ sábúlé ìlú, Adigun, mo sọ fún ẹ o, ṣàánú mi o. Ṣàánú mi.
You go soon dey come now. Make sure you no lose the target. The target? Tufiakwa.
Ah, wetin? Yeah, ah, wetin? Wetin I do now? Abeg, abeg. Yeah, ah, yeah, somebody help me oh. Yeah, yeah, ah, yeah, somebody help me oh. Yeah, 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 help me oh, somebody help. Yeah, ah, ah, yeah, yeah, yeah. Abeg, abeg, ah, ah, yeah, ah, yeah, ah, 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 ah. Yeah, abeg, abeg, ah, ah, yeah, ah, yeah, ah, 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 ah. My eyes, oh.
When you come back to this life, you no go be rapist.
Help me. Yeah, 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 yeah. Help me, help me. Yeah, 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 yeah. Oh, oh, my eyes, oh, my eyes, eyes, oh.
When you come back to this life, you no go be rapist.
Báwa bá gbin iṣu,
Spoil everything. Spoil everything.
Bí wọ́n bá gbin ọkà o.
I make it die. Na that die I want it. I want No.
You no see anybody wey keep person. No make kill am back.
This one go die. You go die.
Anybody no go see am.
Ohun tá a bá ṣe ṣálá ó gbẹ̀san. Iṣẹ́ ọwọ́ wa ṣálá ó gbà ó. Òjijì àná, òjijì àná, òjijì àná.
Kí ló gbórúkọ ẹ? Tádé, ọmọ ọdún mélòó ni ẹ́? Kò tí ì pé oṣù 4 tó dénú lé, o dẹ̀ ti lóyún. You are pregnant. Wà ó kì í jáde. O ń lọ síta, ò lọ sùn tárí, o ò lọ ṣe ọgọ́ta. Ta ló fẹ́ lóyún? Who impregnated you?
Daddy, please. Daddy, orí ni mo ṣe. Daddy, person I tried to help that raped me, Daddy, please.
Okay. Tade. So, ẹni tó ṣe lóore lórí ẹ̀pẹ́, the person you try to help raped you.
Rape me, Daddy, please. Ẹ má bínú, sir.
Tádé.
Orí ni mo ṣe.
The stupid person you try to help raped you. So sọ fún bàtò dénú lẹ́yìn. Did you tell me? Did you tell your mommy? No. O keep ẹ̀ fúnra rẹ̀. Wọ́n nígbà tó débi. Mo ní tó bá ṣe dáadáa wà pẹ́ bí, but tó bá misbehave, I will throw you out. Now you've misbehaved. I want you to go in there, pack your things and leave this house. And you, ibi tó bá ti mú wá ṣọgbọ́, Janet or no Janet, mi fẹ́ mọ̀, bá mi dá padà síbi tó ti mú wá. Ṣó ti yẹ? Má lè bínú mi o. And you?
Daddy, please. Daddy, please, please, Daddy, please.
Go in there. If I come back and meet you here, you saw what I will do to you.
Daddy, please. Daddy, please.
Leave my legs!
Please.
Please what? If I get back and see her here, you will not know. Leave me! I told you. I warned you, didn't I? Tade, did I not warn you? Did I not warn you? Now you're telling me please. Leave me! Oh, my please, my go use you. Leave me! Go to the person that impregnated you.
Daddy, please. Daddy, please, please, Daddy, please.
And you, má tẹ̀lé bá tí bá débi o. Nonsense! Lé kúkú mọ̀ fún ọ. Ẹ́ wọ́n ti tẹ̀lá dị ime ọnwa 4. How? Nwatakịrị achịpụtala m ụkwụ agba n'etiti o.
Tádé, amúnijẹ̀bi ní ẹ̀ o. Gbogbo eléyìí ṣẹlẹ̀ sí o lè sọ fún mi, o ti lè sọ fún daddy. Ẹ́ wàhálà ti dé o. Torí pé daddy ti bínú lọ, wọ́n lè sọ yẹn náà lọ. Lọ́mọdé òwe ló dẹ̀ kú tó.
Mommy, please. Mommy, please. Mommy, please, help me to beg Daddy.
Ó ní kò kẹ́rù ẹ̀ kó máa lọ. Tó. Ayálégbèjọ ni wá, tó bá gbé náà ni, wàá máa lọ náà ni.
Mommy, please help me to beg Daddy. Mommy, please help me to beg Daddy. Mommy, please. Mommy, please. Please. Mommy, please. Mommy, it's not intentional. Mommy, please. Mommy, please.
Kí ni mo fà tó ń jáwọ́ tó ń jájú mọ́ mi? Now, ṣé o realize pé mi ní aláṣẹ inú ilé yìí? Èmi ní kọ́kọ́rọ́ tó ń ṣe ọ̀gá ẹ̀ tó ń tì. Nǹkan tí n bá sọ fún pé kó ṣe ló máa ṣe. Mo mọ̀ pé ó ní special love fún ẹ yàtọ̀ sí gbogbo àwọn ọmọ ọ̀dọ̀ yòókù tó gbà nínú ilé. Nǹkan tí n bá wá sọ fún pé kó ṣe ló máa ṣe o. Tí n bá ní kó lé ẹ, ó ti lọ nìyẹn.
See eye, one eye, left, right, left and round, down neck, one eye.
Lọ́lá, kí ló fà yẹn fún ẹ? O fẹ́ fẹjọ́ ọkọ tèmi sùn èmi. Ìgbà wo ni wà àti ẹ̀ẹ́dẹ́gbẹ́ wọn? Kí ló fa gbogbo nonsense yẹn? Even my family, wọ́n mọ̀ ìpín wọn gbọ́dọ̀ bá mi lóyún sí. Mi ò fi ọkọ mi bá anybody ṣeré. Do you understand?